Dédé àkókò yìí, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ní gbogbo ìgbà kò ní di. Ohun tí mo mú wá sí ojú ìwòran wa láàárọ̀ yìí náà ni ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi tá ń pè ní ejìrìn wẹ́wẹ́. Àwọn kan ń pè ní ìgbólé ajá, ejìrìn wẹ́wẹ́ tàbí ìgbólé ajá. Ṣé ẹ rí ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi? Ẹ rọra sànù kó mọ́ ẹja, ẹ fọ́nù, ẹ fi iyọ̀ kékeré gbó, ẹ wá mú, kẹ mú díẹ̀ ńbẹ̀, kẹ máa fi síbí, kẹ mú síbí kan. Síbí kan tẹ́ ẹ mú yẹn, ó dáa fún àìsàn ibà, ó dáa fún gbígbóná ara. Tára bá ń gbóná, ẹ mú bí mo ṣe sọ yẹn, ara yẹn á rọlẹ̀, ibà á lọ. Ìkẹta òun ni pé ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi, ẹ gún mọ́, ẹ mú papọ̀ mọ́ ewé ewúro. Ewé ewúro lẹ̀ ń wò yìí o. Ewé ewúro lẹ̀ ń wò yìí o. Ẹ gún papọ̀ báyìí, ẹ mú, ẹ gún papọ̀, kẹ gún mọ́ṣẹ. Ṣé ẹ rí ọmọ kékeré tó bá ní ìgbóná, ìgbóná tó ń pè ní measles, ẹ máa fi wẹ̀ fún. Gbogbo gbóná ara ẹ̀ tó jáde yẹn, gbogbo ẹ̀ máa ta kúrukùru, ara ẹ̀ á yá, kíní yẹn á gbẹ, á sàn, á lálàáfíà gbáà. Ṣé ẹ tún wá rí ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi? Àwọn tó bá ní kúrúnà ní ara, tàbí tán bá ní àwọn àrùn fo tàbí nǹkan kan lára, ẹ jẹ́ ká máa fi àṣẹ ewé yìí báyìí, ewé ìgbólé ajá yìí tàbí ejìrìn wẹ́wẹ́ yìí, ẹ jẹ́ ká mú àṣẹ ẹ̀, kán bẹ̀rẹ̀ sí ní fi wẹ̀. Olórin kan tí ẹ̀kọ́ ní èdè ìlú wa pé ìgbólé ajá lọ nífọ̀n wẹ̀ sọ́ra rẹ̀ o. Ṣé ẹ tún wá rí ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi? Ṣé ẹ mọ̀ pé gbogbo oúnjẹ tá à ń jẹ láyé ìsìn kìkìdá ṣúgà ni, ṣúgà ti pọ̀ jù. Ẹ mú, ẹ gbó, ẹ mú, ẹ mú síbí kan, gbogbo ìdọ̀tí inú yín tí ṣúgà ti dà sí àgọ́ ara yín á fọ̀ dànù. Nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, ẹ comment, ẹ follow, ẹ share. Mi ò lè mẹ́fò fún yín. Ó dàbọ̀.